Ọ̀fẹ́ o, happy birthday, sir. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, pé ọdún 55, 55 years lókè èèpẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí bàbá sí fún wa. 30 oṣù kẹrin, April 30, ọdọọdún ní àyájọ́ ọjọ́bí bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ti ọdún 2025. Ó ṣojú ẹ̀mí wa. Ijó là ń jó, ayọ̀ là ń yọ̀, ọ̀rọ̀ wa já sọpẹ́. Aṣojú Odùduwà, a kí Ìbà Gani Adams kú oríire ọjọ́ bí wọn, ọdún 55, 55 years birthday lóògùn ọ̀fẹ́. Púpọ̀ ọdún lẹ́sẹ̀ láyé, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì jòbì. Ìgbà ọdún ọdún kan ni, àìsàn ò ní í ṣe yín, ẹ ní ṣàìsàn. Ìrìn àjò ọdún 55 Ìbà Gani Adams nínú ayé ọ̀làpá sí rere nílẹ̀ Yorùbá. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko látìgbà tí ọlọ́lá wa ti bẹ̀rẹ̀ ìṣẹ̀mí ayé wọn. Iṣẹ́ ìlú ni wọ́n gbé lọ́wọ́, iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe, pàápàá jùlọ lórí ìṣọ̀kan, ìfẹ́, ìrẹ́pọ̀, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Èyí tí ó tún wá ń wúwa lórí jù nínú ojúṣe bàbá ni bí wọ́n ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ látilé títí dẹ̀yìn odi. Ẹ̀yin èèyàn wa, mo tún rán yín létí ipa mọ́nigbàgbé tí bàbá yìí kó lórí June 12 níjọ́sí, ìbò MKO Abiola. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà náà, wọ́n jọ jà fún ìfẹsẹ̀múlẹ̀ ìjọba tiwantiwa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Happy 55 years birthday, sir, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, lóògùn ọ̀fẹ́. Ẹ máa bá sẹ̀lú nsó níwájú, kò ní í ṣéwu. Ayẹyẹ ọjọ́ bíi yín tọdún 2025 tá à ń ṣe lọ́wọ́ yìí kò ní í jáse mọ́. Tọdún 2026 yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, ẹ tẹlẹ̀ yìí pẹ́ bàbá àfọ̀yín yóò gbókó tó wọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń ta ni ó ṣe máa jó. Ìbà Gani Adams, lóògùn ọ̀fẹ́. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ máa ṣe. Aṣíwájú tí ó bá ti nígbéraga, tó sì kóyàn mọ́ra, tó tún wá láníyàn rẹ̀ sí gbogbo èèyàn, irú wọn kì í wálẹ̀ láéláé. Aṣíwájú tó bá ti láàánú lójú, irú wọn kì í jábọ́, irú wọn kì í dèrò ẹ̀yìn. Aṣojú Odùduwà, ayẹyẹ ọjọ́bí ọdún 55 Ìbà Gani Adams tá à ń ṣe lọ́wọ́ ló mú mi fẹ́ kí bàbá bíi gbólóhùn méjì káyé ọgbọ́n. Lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, ẹ máa gbọ́ mi. Kò séwu lóko àfi gìrì àparò, mọ́ rìn mọ́ yan fanda. Tọmọ eku ló lé, ọmọ ejò ní rìn fàlàlà. Ààrẹ Ọ̀nà Kakanfò, ìrìn lásán ló ń rìn, eré làwọn ọ̀tá ń sá. Kò sóhun tí gbẹ́dọ́gbẹ́dọ́ fi gi ọ̀gẹ̀dẹ̀gbẹ́, kò sóhun tátẹ́gùn ó fi gi gẹdú ṣe. Bí adìẹ bá pé gba àgò ní òde. Bàbá ẹ pọ̀ lọ́kùnrin, dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún, labalábá tó bá dìgbòlẹ̀gún yọ wọṣọ àkísà. Ọlọ́lá wa Ìbà Gani Adams, lóògùn ọ̀fẹ́. Bí awọ ọ̀bá kájú lù, yíya ní ya ẹ kájú ẹ̀. Bí èèyàn bá jẹ́ ọkùnrin kó sì tó gbangba sùn lọ́yẹ́, wọn ò ní fìyẹn jẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọjọ́ ńlá lọ́jọ́ náà lọ́yọ̀ Aláàfin. Ẹ̀yin èèyàn wa, ẹni tó bá ní òwú ọ̀tẹ́rù, ẹnu èyí tó lè rù lọ́jà òwú tẹ́rù. Gẹ́gẹ́ bí mo ti sọ, ọjọ́ mọ́ni gbàgbé lọ́jọ́ tí Ìbà Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yọ̀ Aláàfin. Àwọn lọ́balọ́ba Àwọn lóyè lóyè, àwọn èèyàn kàǹkàkàǹkà láwùjọ látilé títí dẹ́yìn odi, aṣojú Odùduwà, gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, òrùlé tí borí àjàmọ́lẹ̀ bámúbámú, ẹnu ẹnu làtẹlẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà, apá ọmọdé ọ̀kági òsè, ẹnu dídó òrìká lásán lọ́mọ, bí kìnìún bá búramúramù tí gbó ti jù ní palọ́lọ́. Ìbà Gani Adams, bàbá ní bàbá, ẹgbẹ́ ẹ̀sùn kọ́ nìyẹn, àfòpin iná tó fẹ́ pa fìtílà ara rẹ̀ ní ọ̀pá. Káàsà, aṣojú Odùduwà, ó di olúworo jìworo, ẹbọra àtòrìṣọ gbọ́dọ̀ wẹ́dọ̀ pọ̀. Ọmọlanke tó bá dúró de rélùwéè yọ parẹ́ ni. Káàsà, Ìbà Gani Adams, ẹ̀bìtì àlàpà tí yalumọ́lẹ́sẹ̀ láìròtì. Ìbà Gani Adams, lóògùn ọ̀fẹ́, ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀gún bá dì, orí ara rẹ̀ ní ìdílé, bí ẹ̀lúùlú bá pe òjò, orí ara rẹ̀ ní ìpele, ọwọ́ ọ̀tá rẹ̀ ni wọ́n máa fi ṣera wọn. Ìbà Gani Adams, ó ti di ojú oró tí lékè omi, ó ti di òsínbàtà tí lékè odò, gbọ̀ngbọ̀n bí ọjọ́ kan rí, akọni ọmọ tí dé sí ni bí ogun òjò pálámì ọkà yọ́lá àlà. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, lóògùn ọ̀fẹ́, Ìbà Gani Adams, ẹ̀ máa gbọ́ mi, àpalánú ní tọ́ka, àpaladọ̀ ní tèrè. Káàsà, odòdì, a kì í gbọ́ gìèrà láyé. Ìbà Gani Adams, bọ́dán wọ́wé bíròkò ń wọ́wé, èrìgbọ́n ọ̀pẹ àtọ̀pẹ̀kẹ́tì ọ̀pẹ kì í wọ́wé, bájábájẹran tí ń fọ́gun, ìpọ̀rí ajó òní jọkọ́ tinrintinrin. Lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, àràpàjọgì apápá láìláì. Lẹ́ẹ̀kan sí i, ààrẹ, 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 Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, lóògùn ọ̀fẹ́, happy 55 years birthday bàbá, ẹ kú oríire. Àwa tá a ṣe ọdún tọdún ní, lágbára Ọlọ́run, gbogbo wa pátá ká tún péjú ṣe tẹ̀mí tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ká tún gbọ́ra wa nígbà míì.